Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Oní cream is too early o. It's too kini, it's too early. Kò yẹ kó ẹ ó ti early jù náà. Why? James Bond, thank you so much. God bless you. Mi ò sọ fún yín. Ah. Oní cream ò lè ṣe nǹkan ọ̀fẹ́ tó o bá ti lè mú profit wá fún o, ò ní dẹni, o ò ní da, o ò ní, o kò ní, o ò ní wúlò fún mọ́. Àbí kò yé yín? Òkété dẹ̀rẹ́, òkété ò ní wà, òkété ò lẹ́ni ara, òkété ò gbà wípé ìfẹ́ kan wà níbì kan tó jẹ̀ ní o, torí pé òkété ò kì í nífẹ̀ẹ́ èèyàn kankan. Òkété ò nífẹ̀ẹ́ anybody. So ìwọ tó bá ń show love, ó kàn ń jẹ́ra ń yà ni. Ẹ má worry, ẹ má fọ́. Full gist is available for you guys. Ẹ ó ń rúgbó bò, ó ti rúgbó bọ́ta, ó ń rúgbó bọ́ta. Òkété ti fìdí pagbá sí UK. Òkété ò fẹ́ wá Nàìjíríà. Oníkìrìmù ti fi property ẹ̀ ṣèdúró, ó ti ṣonídùúró fún òkété. Òkété dẹ̀ ti wò pé ó lè padà wá jẹ̀yà ẹlẹ́ẹ̀kejì. Òkété ti tẹ́ pa sí UK. Kójú má rí ibi, gbogbo ara lóògùn. Òkété ti jápa. The best bet ní nǹkan tó lè pé oníkírìmù ni pé kókété wá sí Nàìjíríà padà. Òkété ò dẹ̀ ṣe tán àti wá sí Nàìjíríà torí nǹkan tó ju ẹ̀rí lálágbọ̀n kò lè ròyìn tán. Bó ṣe fìdí pagbá sí UK nìyẹn. Bó ṣe di nǹkan tí wọ́n padà pé oníkírìmù nìyẹn, tó oníkírìmù ti dúró fún òkété gẹ́gẹ́ bí ìyá. Oníkírìmù ti ṣe, ó ti dúró rọrùn. Gbogbo property tó acquire ní gbogbo years tó fi ṣiṣẹ́ ní UK, tó fi firun dúdú ṣiṣẹ́, tó yẹ kó máa firun funfun jẹ̀gbádùn. Yes ma, mo wà pa, mo wà pa, àdúpẹ́ jàre. Ẹ mò ń béèrè ní ta ni mo fẹ́ support, ta ni kí n support? Àwọn èèyàn ti ń pè mí, kí ló dé tẹ jẹ́ ká flag chat yẹn náà? Kò yẹ kẹ́ gbà wọ́n láyè náà. Àwọn èèyàn ti ń pè mí. Àwọn èèyàn ní pé kí ló ń jẹ́ pé mo fẹ́ support. Èmi náà fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ti ṣẹlẹ̀ ni. Support kí àbí mo ti support ni? Ṣé ó possible ni? Orí jàjogùn lọ̀rọ̀ mi. Ọ̀ tí ì mọ nǹkan kan. Wàláì, àbúrò mi kan ló pè mí, ó ní ó lóun rí update mi, ó ní support ta ni? Ó ní kí má kò mọ̀ pé mò ń pull leg àwọn èèyàn ni. Kíákíá mo ti ń rí message àwọn èèyàn mi, àwọn èèyàn mi ti sọ pé none, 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 none. I will never stoop so low to support any of them because they are all betrayers, they are wicked. Tí n bá tiẹ̀ máa fìyà jẹ èèyàn jù gan, oníkírìmù ló máa jìyà yìí jù. Bẹ́ẹ̀ ni, torí pé oníkírìmù hùwà ìkà. Èmi lóníkírìmù mọ̀. Àbúrò mi tó pè mí, mo fo oníkírìmù mọ́ kó máa bá gbé nǹkan, kó máa bá send ẹ̀. Oníkírìmù ló dubious jù ní gbogbo àgbáyé yìí. Oníkírìmù ó desperate pa, kò mọ bí fracas ṣe rò. Oníkírìmù desperate pa. Bí mo ṣe ń sọ lọ́jàre, òkété wá lòun ò ní wá mọ́ o. Òkété wá gba oníkírìmù sí. Oh God, gbogbo iṣẹ́ tó ní kírìmù firun dúdú ṣe ní UK tó yẹ kó máa firun funfun jẹ́ báyìí nísìnyí, oníkírìmù kó lọ fi ṣèdúró lórí case alágbọn.
Lórí case tó jẹ́ pé kò kán lọ́wọ́, kò kán lẹ́sẹ̀, lórí case tó jẹ́ pé ṣe ló yẹ kó máa gbádùn ayé ẹ̀, kó kàn máa wò, kó máa ránwó iṣẹ́. Onícream ò mọ̀ jòkó jẹ́jẹ́, onícream mọ̀ gbéra, ó mọ̀ lọ ṣe mọ̀mọ́ fún un torí pé kán lè sọ pé ó lóyà. Mi ìmọ̀ tó ń prove loyalty fún mi, mẹ́ni tó ń prove loyalty fún mi, àwọn tó ń prove loyalty fún. Onícream lọ gbé gbogbo property tó acquire nílùú òyìnbó tó ṣiṣẹ́ fún, ó lọ gbé ìwé, ó lọ fi ṣèdúró. Ó wá yẹ kó kété dé padà, kó kété wá fèsì case tó ní. Kété ò mọ̀ wá o.